Lónìí, èmi máa ṣàlàyé fún yín nípa nǹkan tó máa ń pè ní ìsọ̀rí àkọlé, topic modeling. Ìsọ̀rí àkọlé jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà tá fi ń lo ọgbọ́n àpilẹ̀rọ láti fi pín àwọn nǹkan tá bá kọ́lẹ̀. Gbogbo ìgbà tí n bá ń ṣàlàyé àwọn nǹkan tó jọ mọ́ ọgbọ́n àpilẹ̀rọ ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ yìí fún yín, n fẹ́ kẹ́ máa rò bíi pé bóyá wọ́n kàn kó àwọn àkíyèsí díẹ̀ jọ. Mo fẹ́ kẹ́ mọ̀ pé bí n bá ń sọ, àwọn tó bá ti jọ mọ́ ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún tó bá ti tóbi ńlẹ̀, kò dùn fọ̀bẹ bù. Ẹni tí bá máa gbọ́ kókó inú ìwé ìròyìn nínú yín, àláàárọ̀ wọ́n ka gbogbo àwọn àkọlé, wọ́n máa kọ oríṣiríṣi àwọn àkọlé. Ẹ bẹ́ẹ̀ sì ṣe wà lórí, bẹ́ẹ̀ ṣe ń lo ẹ̀rọ ayélujára, ìgbà míì ẹ máa wò pé kí ni ń bẹ lẹ́yìn àwọn nǹkan tí máa ń sọ pé tò àwọn àkọlé tó jọra wọn ni. Ìkan nínú àwọn ọ̀nà tó fi máa ń ṣe kíní nínú ọgbọ́n àpilẹ̀rọ ni topic modeling tí mo pè ní ìsọ̀rí àkọlé yìí fún yín. Bí sì ń ṣe máa ń ṣiṣẹ́ ni pé bẹ́ẹ̀ bá kọ́rọ̀ lọ tó wá, tó pọ̀ ṣùá, bó lẹ ṣe mọ èyí tó jọra wọn. Ìṣe èèyàn ni láti fẹ́ kó nǹkan tó jọra wọn pọ̀. Ẹ fẹ́ wò pé tò èwo ló jọra, bó bá jẹ́ ìròyìn wọ́n ní tò àwọn ìròyìn tó jọ mọ́, àwọn ìròyìn tó jọ mọ́ eré ìtàgé kankan, ẹ kó wọn pọ̀. Àwọn ìròyìn tó bá jọ mọ́ ìlera, ẹ kó wọn pọ̀. Bí mo sì ṣe sọ fún yín, báwọn àkíyèsí bá wá ṣe pọ̀ ńlẹ̀, bó lẹ ṣe lò. Ìkan nínú àwọn algorithm tó fi ń lo ìsọ̀rí àkọlé yìí, òun náà máa ń pè ní LDA, Latent Dirichlet allocation. Ó jẹ́ algorithm tí wọ́n ti ń lò nínú ìṣirò tẹ́lẹ̀. Ṣé mọ̀ pé mo ti sọ fún yín pé kì í ṣe pé gbogbo nǹkan tó jọ mọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀rọ náà ló jẹ́ pé àwọn ṣẹ̀ ń ṣe nísìn. Àkópọ̀ oríṣiríṣi ni gbogbo nǹkan tá à ń ṣe nínú iṣẹ́ yìí náà. Ó wà lára ìkan nínú àwọn algorithm tó gbajúgbajà jù tó máa ń lò nù. Ohun tó sì máa ń gbìyànjú àti ṣe ni pé bẹ́ẹ̀ bá kó àwọn àkíyèsí jọ bó ṣe pọ̀ tó, yóò fi ìṣirò wá àwọn tó jọra wọn. Bẹ́ẹ̀ bá rántí ńjọ́sí mo ṣàlàyé fún yín nípa àwọn algorithm ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ máa wò pé kí ni ìyàtọ̀ láàárín wọn. Àwọn algorithm ẹlẹ́gbẹ́jẹgbẹ́ yàtọ̀ sí eléyìí torí pé ìsọ̀rí ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tá bá kọ́lẹ̀ náà máa ń sábà lò fún. Àwọn algorithm ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lè má jẹ́ ọ̀rọ̀ tí wọ́n kọ́lẹ̀. Ó lè má jẹ́ nǹkan tí wọ́n bá kọ́lẹ̀ tàbí ó lè má jẹ́ àwọn ọ̀rọ̀ tó bá kọ́lẹ̀. Ẹ sì máa wò ó, ìjọ́sí mo mẹ́nu lé pé tó oríṣiríṣi ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ ló wà. Irú ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tẹ́lẹ̀ jẹ́ ni èyí tí ò nílò àmójútó. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń ṣe irú iṣẹ́ báyìí, ẹ máa wò pé tó bá kó gbogbo àkíyèsí jọ tí a mọ kókó ibi tí wọ́n kọjú mọ́, bó lẹ ṣe wò pé pín kíní sí bí ọ̀nà mẹ́jọ. Torí bí iṣẹ́ yìí bá ṣe tán, nǹkan tí máa gbìyànjú àti ṣe ni pé àwọn tó bá jọra wọn, àwọn tó bá jọra wọn, ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé ọ̀rọ̀ náà ẹgbẹ́ ẹyẹ lẹyẹ wọ́tọ̀. Ní máa gbìyànjú àti wá àwọn tó jọra wọn. Nǹkan tí máa ń ṣẹlẹ̀ nígbà míì tí èèyàn bá ń ṣe kíní ni pé irú nísìnyí mo lè fojú dá pé tó àwọn ọ̀rọ̀ tó wà níbí o kò lè ju ìpele bí 10 náà lọ. Ẹ lè ṣe tán gbà mí kò yẹ pé bẹ́ẹ̀ bá wò ó tẹ́ yẹ síra wọn bó ṣe pọ̀ tó, ó lè má ju ìpele bí márùn-ún lọ. Iṣẹ́ òun máa padà ní kíkọ́nú pé tó kíní yìí ó bá ń pín sọ́nà 10. Bẹ́ẹ̀ bá wá wò tán tẹ wo àwọn ìsọ̀rí ìsọ̀rí tó pín sí, ìgbà míì wà tó yẹ pé kò sí yàtọ̀ púpọ̀ láàárín ìsọ̀rí méjì. Nǹkan kan tún wà tó yẹ pé èèyàn máa wò ó, ẹ ní kí èèyàn máa wò ó tó bá ti kó àwọn ọ̀rọ̀ yìí jọ, tó bá jẹ́ pé ẹ ń wò bó ṣe jẹ́, tó bá jẹ́ pé ẹni tó sọ kíní di bí àwòrán nǹkan kan, ẹ ti rí àwọn ìsọ̀rí ọ̀rọ̀ tó jọra wọn, ìmíì yóò ti sún mọ́ra wọn pẹ́kípẹ́kí jù, ẹ ti wò pé kíní àwọn nǹkan tí kíní yìí rí nínú àwọn ìsọ̀rí méjì wọ́n jọra wọn, ẹ kúkú papọ̀. Ó tún wá ní irú algorithm míì tán tún lò tán máa ń pè ní latent semantic analysis. Òun máa ń lo ó máa ń lo, ẹni bá mọ̀ ìṣirò wọn bá wọn máa ń pè kíní kan ní singular value decomposition. Èyí tí mo fi lè ṣàlàyé kíní fún yín jù ni pé ọ̀rọ̀ bó ṣe dàbí pé ó tóbi tó, ó ní ìsúnkì tí ó sọ kókó ohun tó ṣe tó, kàkà kí ẹ máa fi gbogbo ẹ̀ pamọ́, Mo fẹ́ kí ẹ mọ̀ pé lẹ́yìn gbogbo àwọn nǹkan tẹ́ ń lò, bó ṣe ọ̀rọ̀ mẹ́jẹ pé ó tóbi, gbogbo memory ni ó gbà tán. Ó lá oríṣiríṣi ìsòkí. Oríṣiríṣi àwọn algorithm ni wọ́n fi ń pín kíní, ṣùgbọ́n tó pa gbogbo wọn pọ̀ ni pé àwọn ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, a sì fẹ́ mọ̀ sọ̀rí wọn, a fẹ́ mọ èwo lèwo. Mo sì ti wí fún yín nísìnyí, bọ́n bá ní nísìnyí, bọ́n bá kó gbogbo ìròyìn àgbáyé jọ, bó ṣe dàbí pé wọ́n máa ń fojú dá tó, mélòó lèyàn ó fojú dá tó bá yẹ pé ó pọ̀. Irú àwọn ọ̀nà tí wọ́n fi ń lo ìsọ̀rí àkọlé yìí rè. Lónìí mo ṣàlàyé fún yín nípa ìsọ̀rí àkọlé tó máa ń pè ní topic modeling. Mo sọ fún yín pé tó irú ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó jẹ́ o, èyí tí ò nílò àmójútó ni. Ara ìdí tó fi jẹ́ pé àwọn tó ń lò ó wù wọ́n nú. Ìgbà mìíràn wà tó jẹ́ pé ó lè má pín bí ẹ ṣe fẹ́, ẹ lè nílò láti lo algorithm mi, ṣùgbọ́n ó jẹ́ kan nínú àwọn algorithm ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ, ó jẹ́ kan nínú àwọn iṣẹ́ tí wọ́n ń fi ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ ṣe. Wọ́n máa ń lò nínú ìròyìn o, á pín o, wọ́n máa ń lò nínú gbogbo bẹ́ bá ń wá nǹkan lórí ẹ̀rọ ayélujára, yóò máa gbìyànjú, yóò máa fi kún, yóò máa wò pé ìwọ, ó jọ pé àwọn nǹkan tó ń wá ó jọ mọ́ báyìí. Wọ́n máa ń fi gbogbo ẹ̀ kúnra wọn. Ó dàbọ̀.